Used to watch all this about enemies in film.
Ah, ẹ̀yin èèyàn, ǹjẹ́ ti ṣe tán láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí? Tó ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ bí a ó ṣe máa play fídíò yìí fún yín, nítorí nínú fídíò yìí lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí lẹ́yìn rí. Ah, ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan láti máa gbọ́ bó ṣe ń lọ nínú fídíò yìí.
Never ever believe in my life we see life enemies like this. God got your back. Chinozo Ifeoma mi ní white, even me. Do you know that when we were in small, whenever we went to Obadare's crusade with my mother, everybody will be praying, "Olúwa, pa ọ̀tá mi, Olúwa, Jésù, pa ọ̀tá." I will just be looking, I will be, in fact, I will be laughing at my mom. If you see the way they will be shouting, the Baba Obadare will be like, "Oya, tẹ ọ̀tá mọ́lẹ̀." You will see them, "Tẹ ọ̀tá mọ́lẹ̀, ọ̀tá kú." Ọlọ́run dáríjì mi. My mommy will be praying from one crusade to another. From one, my mother can go to crusade. Pastor TB Joshua, before they built TB Joshua at all, when TB Joshua was sitting with Pako without roof, that was when we used to go to TB Joshua with my mother. In fact, we will hawk our amala from Abule Egba to TB Joshua. If the TB Joshua stop crusade, we are going to Obadare. Then Baba Obadare, they used to make one counter like this before they built that Ile Epo. Tell me crusade that my mother has never taken me to. Aṣọ́ta wà, aṣọ́ta wà, aṣẹ́ ogun wà. Àwọn ẹ̀dá tó rí tí wọ́n rò tó jẹ́ pé iṣẹ́ tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ òun láyé tiẹ̀. I used to laugh. You know, as in, you will see them, "Baba Jésù, Olúwa, pa pa pa." You know there is no crusade again o. Obadare crusade is one of the largest crusade. Baba Obadare, hey, my mommy, she does not have anything. She will to when they are doing owó gbá, she will still put mami, mami, owó onígàrí àti ìsọ̀tàn ẹ tún dáwó gbá. Mami ẹni kádùá lè gbà ní, kádùá lè gbà ní. Olúwa, bàbá Jésù, Olúwa, pa àdótòṣì pàdánù, àwọn ọmọ ẹ ìpalẹ́kùn Jésù, failed actress pàdánù, Olúwa ò pa àwọn ọmọ ẹ pàwọ́dànù, Olúwa dàgbàkò lé àdótòṣì Gistlover failed actress gbélé lọ́wọ́, bàbá Jésù. Ah. Ah. Hey. Bàbá Ọbádáre, ibì kan wà tá a ti máa ń gbé omi, bóyá Ọbádáre àbí sinagogu. Sinagogu, a máa ń lo omi sinagogu, ó ní kànga kan tá a máa lọ ń pọn. Wọn kò tí ì sí roof ní sinagogu gbà yẹn. Bench ni gbogbo a máa fi ń jókòó. Èrò á tó lọ, ìwọ́n tó rí bench jókòó, wá jókòó sílẹ̀ lẹ̀, wàá máa gbọ́ sinagogu, sinagogu, sinagogu. Tó bá ti fojú rí báyìí, tó bá ti fojú rí bàbá yẹn sinagogu, àti bàbá yẹn bá ti ń preach, màmá ẹni náwó, náwó, náwó. Màmá ẹni, "Olúwa o, ọgbọ́n, ìmọ̀ àtòyé tó ju ti David lọ fún ọmọ mi o, ọgbọ́n, ìmọ̀." Màmá àfẹ́ yí mi lọ́rùn gbà mí, ọgbọ́n màmá ọrùn ti fẹ́ kàn, ọgbọ́n, ìmọ̀, òye, Olúwa o, tó ti David lọ. Màmá náwó sí bàbá yẹn báyìí. Màmá àmọ́ aṣá máa fẹ́ rí bàbá yẹn. Tábà tún dọ́dọ̀ bá dáre, mami máa wá àyè síwájú níwájú Ọbádáre. Mami àti dúró báyìí, dúró báyìí, Olúwa o, ọgbọ́n, ìmọ̀, ìmọ̀ ní mẹ́rin orí ti fẹ́, ọgbọ́n, ìmọ̀, òye.
Ah, ẹ̀yin èèyàn, ǹjẹ́ ti gbọ́ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí? Ẹ sáà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin sọ nípa ohun tí ó ti ṣẹlẹ̀ sí sẹ́yìn rí nínú fídíò yìí. Tó ẹ̀yin èèyàn, kí ni ẹ rò bóyá ó ṣẹlẹ̀ sí arábìnrin Lizzy Anjorin báyìí? Kí ni ohun tí ẹ̀yin rò bóyá ó ṣẹlẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ah, ẹ̀yin èèyàn, ẹ pàdé wa ní comment section.
Mami, mami, Olúwa o, ọmọ mi, ọgbọ́n.